Ọmọ Yorùbá, ó ti ṣẹlẹ̀ o, ó tún ti ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Sharia law. Àṣé Mufutiu ti Ìwó, àṣé àwọn olúwo wọn lọ́wọ́ ń bẹ̀, nítorí wípé Muftiu ti Ìwó ó ti fúnra rẹ̀ sọ síta o wípé dandan dandan àwọn gbọ́dọ̀ fi Sharia law lélẹ̀ nílẹ̀ Yorùbá. Kódà táwọn bá tún wá fi lélẹ̀ o, ó ní Sultan Sokoto òun gan gangan ló gbọ́dọ̀ jẹ́ olórí gbogbo orílẹ̀-èdè Nàìjíríà pátápátá. Tó wàá kí onílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káàbọ̀ sórí ètò wa o, Àjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọkọ ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá, ṣé ẹ mọ̀ wípé lórí fídíò tá a ṣe kọjá, ẹni tó bá ń bá wa fọkàn bá lọ, mo sọ wípé ṣe ló dàbí pé Sultan Sokoto àtàwọn Fúlàní wọ́n ti promise àwọn Muftiu tìwó yìí ní nǹkan kan tó fi jẹ́ pé dandan dandan ni wọ́n ṣàfihàn pariwo Sharia law, Sharia law, Sharia law. Now, ẹgbọ́n tí Muftiu tìwó, ẹgbọ́n tó kọ tó sọ síta, tó ní dandan dandan ní sẹ́ẹ̀ wípé Sharia law gbọ́dọ̀ dúró lẹ̀ Yorùbá, wípé tó bá tún wá dúró, Sultan Sokoto òun làwọn fẹ́ kó jẹ́ olórí gbogbo bẹ̀, nítorí pé òun lolórí ẹlẹ́sìn mùsùlùmí. Ṣe bá rí i pé ó ń jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó ti wá ń fẹsẹ̀ méjèèjì tiro báyìí. Ṣe rí i pé ó ti fi style jọra wọn bẹ́ẹ̀? Ẹ má gbàgbé pé lórí ọ̀rọ̀ àwọn ọmọ wa tó jí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, nígbà tí àwọn agbésùmọ̀mí máa jáde náà, wọ́n dọ́gbọ́n mẹ́nu bà Sharia law, wọ́n mẹ́nu bà Sharia law tí gómìnà Ṣèyí Mákindé fi pariwo síta. Ṣùgbọ́n àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ìgbà tó rí pé ọ̀rọ̀ yẹn ti kọjá ń táwọn lérò, wípé ọ̀tọ̀ ni táwọn expect, ọ̀tọ̀ ni tí àwọn ọmọ Yorùbá yarí pátápátápátá fún wọn ni o, wọ́n wá dọ́gbọ́n tún dá a padà. Bẹ́ẹ̀ ni, torí lójú wọn tún padà dá a padà ní wípé àwọn ò sọ pé Sharia law. And ẹ̀dẹ̀ má gbàgbé pé kò pẹ́ síra wọn náà ni àwọn Mùfútì Ìwó àtolúwo bẹ̀rẹ̀ sí ní pariwo Sharia law ló máa dé, Sharia law máa dúró, tó tún bẹ̀rẹ̀ sí ní tako olóyè Sunday Igboho wípé tó kó àwọn ọmọ jọ láti fi tako ẹ̀sìn mùsùlùmí, tó lè jẹ́ pé àwọn Mufti tìwó ìpápá gan-an òun náà kó àwọn ọmọ jọ láti fi máa fi ba ti ilẹ̀ Yorùbá jẹ́. Torí lórí ọ̀rọ̀ Sharia law, Mufti Ìwó ó ti ń kó àwọn ọmọ lófin Sharia, òfin gápágápá, òfin gẹ́sẹ̀gẹ́sẹ̀, òfin tó jẹ́ wípé ó ń sọ èèyàn dá láàbò ara. Èmi fẹ́ lè sọ pé ṣé rí gbogbo àwọn tó pariwo Sharia law yẹn, ọmọ Fúlàní ni wọ́n, allegedly, gẹ́gẹ́ bí information tá a gbọ́. Ṣé rí Mufti Ìwó yìí, torí kò lè jọmọ ọkọ Yorùbá, ara àwọn ọmọ àlè tí Fúlàní ní, ara àwọn ọmọ àlè ìgbìrà Fúlàní lélẹ́yìí, nítorí wípé ẹ ti rí nínú ìṣe ẹ̀ wípé kò papọ̀, kò tiẹ̀ gbé àṣà ilẹ̀ Yorùbá ga rárá, bí kò ṣe wípé ìṣe Fúlàní, ẹ̀jẹ̀ Fúlàní ló ràn nínú ayé ẹ̀. Òun ló fi dàbí pé ó fi ń pariwo wípé dandan dandan Sharia law làwọn fẹ́ nílẹ̀ Yorùbá. Tá a bá tiẹ̀ wá fẹ́ sọ pé a fẹ́ consider kankan, ṣé bíi ti Sharia wa ni? Òun làwọn ọmọ Yorùbá náà ṣe ń pariwo wípé say no to Sharia law in Yorùbá land, nítorí àwa ò fẹ́ ẹ̀sìn tó máa sọ wá da láàbò ara, tó máa pa gbogbo ọmọ Yorùbá tán. Nígbà tí gbogbo àwọn ọmọ Yorùbá ń pariwo lórí àwọn ọmọ wa tó jí gbé, tí oníkálukú bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn, ǹjẹ́ ẹ gbọ́ kí Muftiu Ìwó kó jáde láti káàánú? Àbẹ́ ẹ gbọ́ pé Muftiu Ìwó jáde láti sọ pé àwọn ọmọ tó jí gbé yìí, wọ́n gbọ́dọ̀ dá padà, nítorí wípé allegedly ọwọ́ òun gan wà ń bẹ̀ ni? Torí tí ọwọ́ ò bá sí ń bẹ̀ ni, àá ọ̀dájú abiyamọ ní ò ní wulẹ̀ sọ̀rọ̀, ní ò ní káàánú àwọn ọmọ tí wọ́n jí gbé yìí. Tó bá jẹ́ pé at last ọ̀rọ̀ Sharia ló wá mú sẹ́nu, pẹ̀lú kò tiẹ̀ káàánú àwọn ọmọ tó jí gbé.
Ẹ̀bí àwọn òbí kan ló wà nínú ipò yẹn báyìí. Gbogbo ọmọ Yorùbá pátápátá ní ìkáàánú wà lára wọn pé, "Ah, bring back our children." Ẹ lè gbọ́ kí Mufti Ìwó sọ débi débi Olúwo, ibi tẹ́ máa ti mọ̀ wípé àwọn tó ń gbàbọ̀dé fún wa nílẹ̀ Yorùbá ní àṣírí wọn dẹ̀ ti ń tú báyìí, àṣírí wọn ò ní bò. So ó fẹ́ islamize ilẹ̀ Yorùbá, kó wá kó lé Fúlàní lọ́wọ́ pátápátá. Ókè á jẹ́ pé Mufti Ìwó ti gbowó ẹ̀mí gbogbo ọmọ Yorùbá wípé dandan dandan wọ́n gbọ́dọ̀ dá ṣẹ̀ríà lọ sílẹ̀ Yorùbá. Nísìnyí ó ti wá hàn gàdàgbàgbà pé òfin ṣẹ̀ríà tó ń gbé bọ̀ nílẹ̀ Yorùbá yìí, wọ́n fẹ́ fi sọ wá dẹrú Fúlàní ni, wọ́n fẹ́ kó wa sí abẹ́ Sọ̀tánù Sókótó ni. Ìdí rẹ̀ táwa náà fi gbọ́dọ̀ gbà ó, nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí ojú ọmọ Yorùbá ti là. A ò ṣòfin ṣẹ̀ríà, òfin gápágápá, òfin gẹ́sẹ̀gẹ́sẹ̀. Bóyá ká sọ pé nítorí pé olóyè Sunday Ìgbòho kò fi àyè gba àwọn agbésùmọ̀mí wọ̀nyí, torí ẹ̀ lọ́yẹ fẹ́ lọ àwọn agbésùmọ̀mí against ilẹ̀ Yorùbá. Wọ́n mọ̀ pé tó bá ń kó wa láwọn ọmọ àní l'option, torí wọ́n mọ̀ pé aláàánú ní àwọn ọmọ Yorùbá. Tó bá ti dórí ọ̀rọ̀ ọmọdé, àní l'option jù ká sọ pé ẹ wo, ẹ jẹ́ ká kúkú fún wọn ṣẹ̀jọ́ lọ, káwọn ṣàfikún àwọn kọ́ ṣàfi gba àwọn ọmọ wa sílẹ̀. Bẹ́ẹ̀ torí wípé àwa náà ò gbà, à ń dúró pé sẹ́ òfin ṣàríà yẹn àfẹ́ òun ló yẹ dàbí wípé Mufti Ìwó fi wá ń tako olóyè Sunday Igboho ní gbogbo ọ̀nà. Ẹni tàbí tó bá grant ẹni wáàsí tó bá lọ báyìí, ẹ kọ́ rí pé kò lè ṣe kó má dárúkọ Sunday Igboho, nítorí wọ́n rí Sunday Igboho gẹ́gẹ́ bí obstacle, wọ́n rí gẹ́gẹ́ bí nǹkan tó ń dí wọn lọ́wọ́ tí ò fẹ́ jẹ́ kí ṣẹ̀ríà law kó wáyé nílẹ̀ Yorùbá. Òun ló fi dàbí pé gbogbo ìgbà ni wọ́n ṣe ń gbógun ti olóyè Sunday Igboho àti àwọn àgbààgbà Fúlàní. Ẹ lọ watch, ó ṣe jẹ́ pé the same common thing làwọn méjèèjì ṣe, àti Mufti Ìwó àti àwọn Fúlàní wo àti Sultan Sokoto, gbogbo wọn the same goal ni wọ́n lé. Ṣe é rí Mufti Ìwó, àwa náà mọ̀ pé kò sí kò sí ó máa padà tẹ́, ṣùgbọ́n sì ó ti wá tẹ́ gidigidi, ó ti fi àtẹ tẹ́ẹ̀dí o. Nísìnyí Mufti Ìwó ṣìgìdì ẹ ti tẹ́. Ọmọ Yorùbá, ẹ má ṣe jẹ́ ká fààyè gbà wọ́n o kí wọ́n gbé òfin ṣàríà wọ ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ nǹkan àtẹ̀jíṣẹ́ àwọn ènìyàn mi mélòó méjì. Ẹgbọ́n tí eléyìí sọ, ó ní iṣẹ́ rí àwọn agbésùmọ̀mí tó bá ti mú kọ́ má wulẹ̀ rómìnì méjì kí wọ́n máa pa wọ́n ni. Gbogbo ìtọ́ yìí sọ tó sọ pé tún fún wọn lóúnjẹ yẹn, ṣe ló dàbí wípé wọ́n kàn ń fi àkókò ṣòfò ní àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀. Ẹ lọ wò ó, tó bá ti lè mú àwọn agbésùmọ̀mí, ó ṣe jẹ́ pé ọ̀dọ̀ Sultan Sokoto ló ti máa sọ pé àṣẹ ti wá látòkè pé kó fi wọ́n lẹ̀. Ìgbà tó jẹ́ pé àwọn ọmọ wọn ni n tó ń lò nìyẹn. Bẹ́ẹ̀ wọ́n need láti investigate àwọn bàbá yìí, Olú Ìwó àti Mufti Ìwó. Wọ́n need láti investigate wọn nítorí pé ọwọ́ wọn o allegedly ó ṣeé ṣe kó wà nínú kínní yìí. Ṣe ló wá dàbí pé Mufti Ìwó gangan ni wọ́n rán láti dalẹ̀ Yorùbá rú. Àwa náà ò dẹ̀ ní gbà fún wọn. Ẹ wo ọmọ Yorùbá, bẹ́ẹ̀ la ṣe ń fi àsìkò yìí náà máa pariwo pé ṣé no to Sharia law nílẹ̀ Yorùbá. Èyí tí Sharia law ṣe, a ò fẹ́ nílẹ̀ wa. Tó wà nínú ìjùbá ìlọ lórí ètò wa o, Àǹjọ̀nú Ọmọ TV, ẹ bá wa bó kó lọ fà, ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yàwó èèyàn lọ́tún lósì pé Yorùbá Nation is the only solution. Láfi kí n pé ó dàbọ̀.